Jalè ní lórí nǹkan ọwọ́ ẹnìkan ò lè gbé. Ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ ẹ̀sùn. Ẹ̀sùn, ẹ̀sùn, ohun ojú rí ẹnu kò lè sọ, ohun ọwọ́ mi ò tó máa fi gọ́gọ́ fà. Tó bá jalè ní lórí nǹkan, torí ẹnì kan, torí ọjọ́ ọ̀la ẹ̀sùn. Ọkàn mi ń roko ìfẹ́, ó roko títí ó délé ro, ó yẹ̀nà títí ó dé mọ́ta. Ìyá ni n ò lè ro, ìyá ni n ò lè ta. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni, ọkàn mi rẹ̀ bí òkun. Ó ti délé èbúté, I can't go back again. Mi ò rí dání sílẹ̀ gbé. Ẹ̀sùn, ẹ̀sùn, allegation. Ẹ̀sùn, ẹ̀sùn, ohun ojú rí ẹnu kò lè sọ, ohun ọwọ́ ò tó máa fi gọ́gọ́ fà. Ó lè jálè ní lórí, torí ẹnì kan, torí ọ̀la ni. Ẹ̀sùn, ó ẹ̀sùn, ẹ̀sùn, ohun ojú rí ẹnu kò lè sọ, ohun ọwọ́ ò tó máa fi gọ́gọ́ fà. Ó lè lọ jálè ní lórí, torí ẹnì kan, torí ọ̀la ni. Ṣe pẹ̀lẹ́. Wọ́n ní bàbá ń sunkún, ó yẹ ká máa ríran. Ìyá ìbejì òṣìwèrè, ìjó ọmọ ló ń jó. Ẹ máa bèrè lọ́wọ́ orí, ibi ẹsẹ̀ ń gbórí rẹ̀. Bẹ́sẹ̀ bá ṣì ní lọ́nà, ó lè dalé ayé ẹni rú, táyé ẹni bá dàrú.
Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún yín látijọ́ ẹ̀.
Ọ̀ọ̀, ò dẹ̀ sọ kí ló wà ńbẹ̀? Kí ni nǹkan náà?
Níwọ̀nba ìgbà tí mo ti ṣe tán, Ọlọ́run dẹ̀ ti pèsè iṣẹ́ gidi. Nǹkan tí mo kàn feel ni pé kí n settle down.
Mo fẹ́. Ọlọ́run máa ṣe mí. Ṣó mọ̀, ojú làgbà máa ń rí, àgbà kì í rí àná. Ṣó mọ̀, nígbà tó dẹ̀ yẹ pé ìwọ fúnra rẹ̀, iṣẹ́ nìkan ṣoṣo ni ó tiẹ̀ rí nǹkan bẹ́ẹ̀ yẹn rò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wàá lọ bí iṣẹ́, wàá tún kó iṣẹ́ wálé, iṣẹ́, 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 iṣẹ́ sì ní kóńkó ẹ̀ síkù. Ah, ìyẹn dá o. So tàwa ni lucky guy, right?
Nǹkan tí mò ń sọ náà nìyẹn. So mo máa find time àti mú fiancé mi wá kí yín. Wá introduce ẹ sí.
Eh? Ah, okay. Ọlọ́run ṣe, that's nice. He's welcome.
Ẹ má bínú o. Ẹ káàbọ̀, ẹ kú rìn. You are welcome. You are welcome.
My baby.
Oh, I'm so happy to see you. Welcome. Thank you. All right. Ẹ káàbọ̀, I appreciate. Ẹ káàbọ̀.
We appreciate everybody. We are welcome. Ẹ dákun, ẹ má bínú. Ṣé àwọn gangan ni ẹ̀yin ní bọ̀dá ṣẹyẹ? Ẹ dákun, ẹ má bínú, ẹ fún mi ìṣẹ́jú kan.
You know what? He's a funny guy. Bó ṣe máa pa wá lẹ́rìn-ín lé ní. Pa wá lẹ́rìn-ín.
Ṣé ẹ mọ̀ ní Ibi tí ayé bá yí sí téèyàn bá bá wọn yí sí èèyàn kàn pé ẹ bọ́dá sẹ́yìn dúró dáadáa. Ẹ dákun, ẹja ló sáfì ká fi ya fọ́tò ọkọ ìyàwó rẹ̀.
I told you. Oh my God, this guy is
Ẹ̀yin ọkọ ìyàwó ẹ̀yin wá.
Okay.
Ẹja tẹ̀kẹ̀. Mo tún fẹ́ lo sọ́ọ̀dì bọ́dá, ẹ dákun, ẹ bá ń tẹ bí bọ́tìn yẹn lókè.
Ẹ ta ni?
Ẹ̀yin yìí tẹ fúnra mi.
Oh my God.
I told you, he's a funny guy.
Ìjọ tí mo ti gbọ́ pé ń bọ̀ lèmi náà ti ń ra kíní ya bí ẹ tún fẹ́ fún mi lówó ẹ̀ tó jáde ilé.
Johnny, Johnny.
Oh my God, kí n tún gbà. Bọ̀dá pupa.
Wọ́n ṣe máa ń pa wá lẹ́rìn-ín
Àwọn olówó tá a fún yín bàbá tá a bá ṣe tán.
Mo rí lára yín, mo rí lára yín. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, mo fẹ́ bẹ́ẹ̀.
All right, ẹ jẹ́ àgbẹ̀ bye.
Here is the way. Pẹ̀lẹ́. Ẹ̀gẹ́ dun aṣọ tó wọ aṣọ sẹ́sìn dáadáa ń tiẹ̀. Èèyàn mo rí o. Ah, ẹ wá lọ fọ nílé àwọn tó ń fọ fọ́tò.
Ṣàlàáfíà ni. Kí lágbára ojú gbogbo inú kúrégé báyìí. Lẹ́yìn pé fẹ́ wá jí ọmọ mi gbé báyìí.
Àtó bẹ́ẹ̀ mọ̀.
Ó ga o. Ta wá ní àná mi nínú gbogbo ẹ̀yin tẹ́ jókòó yìí? Suspense. Ta lànà mi?
I'll show you.
Ẹ tó mo gbọ́ o.
Confirm.
This is Olúwaṣeyẹ tèmi nìkan.
Ó ga o, ẹ ṣeun. Ó ga, kí wàá ni mo lè fi ṣe yín lálejò báyìí torí Ọlọ́run?
Anything tó bá ti wà ní wa.
Iyán wà, àmàlà wà, sẹ̀mú wà, ẹ̀kọ gan wà.
Mọ́mí, àmàlà dáa.
Ọ Ìbàdàn lọkùnrin.
Èmi iyán.
Èkìtì lẹ́yìn ni.
No, mo súnmọ́ Ìjẹ̀ṣà díẹ̀.
Mo ti gbọ́.
Mọ́mí, ògúnfe.
Ògúnfe. Pẹ̀lú àmàlà.
Bẹ́ẹ̀ni wá.
Gbẹ̀gìrì wà o, ṣé kí n fi kún? All right, that's fine. Nǹkan tẹ́ bá máa mú kẹ́ ṣàlàyé. Ire mo fẹ́, oyè oyè máa bọ̀ máa bọ̀. Jẹ́ ká ṣe àwọn àlejò wa ní àlejò tó.
Okay, Mom.
Ẹ ṣe tẹ́ bá máa mú, ẹ bá ti ju o, wọ́n máa kó everything wá fún iṣẹ́
Ẹ ṣé máa wà. Ẹ ṣé máa.
Ẹ máa fine.
Yes, ma.
Ẹ̀yin ọ̀rẹ́, èmi ò mọ ibi tí mo ti yan orí ti tèmi.
Kí ló dé?
Olú ẹ bá bá wọn pàdé báyìí, tó bá máa délé wọn rárá báyìí ni àwọn òbí wọn máa ṣe. Àbẹ́yìn orí ibi tí Ṣẹ̀yẹ ti lọ yan orí títí ẹni, ẹ̀rí ibi tó ti lọ yẹn kọ́, ẹ̀rí ibi tó dáa ni.
Wà á ire mo fẹ́, ò tí ì rọ́kọ.
Kí ló dé?
Má bi mí léèrè. Tèmi ni wípé ò tí ì rọ́kọ. Má bi mí o.
But mommy,
Tí n bá mọ̀ wípé irú orí fraff bẹ́ẹ̀ yẹn ló fẹ́ invite wá sílé mi, mi ò ní bọ́tà láti ṣe gbogbo oúnjẹ tí mo ṣe. O ò tí ì rọ́kọ o. Jọ̀ọ́ my dear, wọ̀ mí, you are still single and searching.
Mommy. Mommy.
Ṣé rí ara nǹkan tá a máa ń sọ nìyẹn? Apẹ́ kó tó jẹ nǹkan kò ní jẹ́ bàjẹ́.
Tẹ bá farabalẹ̀, tẹ bá wọ̀ bí mo ṣe ń wò, ẹ máa rí pé skin yẹn gan ṣì tutù. Yeah, àwọn shape yẹn ṣì wà ń bẹ. Ọlọ́run bá ń gbọ́ mo mí nẹ. Confirm.
Kí ló ṣe? Ilé àná mi la wà náà sóò mọ́ ni.
Ẹ ẹ ẹ wókè wókè.
Mommy, kí ni nǹkan tí Ṣẹ̀yẹ ṣe fún yín tẹ́ fi ní mi ò lè fẹ́?
Ire mo fẹ́.
Yes, Mom.
Onílù tó sọ kọ̀ǹgọ́ sílù tó wá ń lu tèmi yé mi, tèmi yé mi, tèmi yé mi. Ó ní nítorí o. Ṣé o mọ̀ pé tí ò bá nídìí, obìnrin yìí jẹ́ kúmólú?
Ìdí yẹn gan-an ni mo fẹ́ mọ̀.
Ire mo fẹ́ lọ sùn.
But mommy.
A ní kó o lọ sùn.
Mommy, ẹ dẹ̀ ní ẹ dá mi lóhùn. Mommy.
Èmi sùn ní àkókò.
Mommy.
Ah, ẹ kí ló dé tí wọ́n sọ ọ́ọ̀nù mọ́tò di jìtá tó bẹ̀rẹ̀ síta tí gbogbo ará àdúgbò gbádùn?
Ẹ̀gbọ́n, ẹ dojú mi yìí mọ̀. Ẹ rántí mi? Ẹ kúrò lẹ̀. Èmi Ṣẹ̀yẹ. Èmi Ṣẹ̀yẹ fiancé ẹ mo fẹ́.
Fiancé mo fẹ́.
Táwa bí ń jẹ́ ta pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi tẹ́ ẹ sáré wọ inú ọ̀dọ̀ yín yẹn, tẹ́ lọ mú kíni atẹ́lẹ́fẹ́ ya selfie pẹ̀lú wa.
Pẹ̀lú sáfì?
No, alẹ́ mi àtàwọn ọ̀rẹ́ mi. Ok, tí mo fún yín lówó.
Ìrègùn bẹ̀rẹ̀ yàrá mi máa mú ọkọ padà sí ìrègùn náà ni, ìrègùn bẹ̀rẹ̀.
No, kò ṣe pé ìrègùn o, ìrègùn báwo? Mo kàn sọ yẹn kẹ́lẹ́ ti recollect ibi tí ẹ ti mọ fèsì yìí, àti wípé mo kàn kó lè prompt yín, kó lè fast ni. Ẹ ṣe so, ẹ bá mi sílẹ̀kùn.
Kò sí wàhálà, nǹkan ọ̀ lè wọlé.
But kí ni gbogbo.
Ó jẹ́ lè bàbẹ̀ àlọ́ lè wọlé ọ níwáyé.
Mo ń bá yín sọ̀rọ̀. Ok, mo lè ti mọ nǹkan tó ń ṣe yín o, mo ti mọ nǹkan tó ń ṣe ẹ. Ẹ má bínú, ẹ má worry, ẹ má worry, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí n ṣe lẹ́mìí.
Ọmọ rẹ ó mọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n ṣe yín dáadáa. Honestly, mo like gbogbo sketch tẹ máa.
Ẹ kó ànáwọ́ sí, ẹ kó ọwọ́ lómi.
So ẹ sí gate yẹn.
Ọ̀rẹ́ wa, ọ̀ lè wọlé o, ọ̀ lè wọlé.
But gentleman, mo rò wípé a ti settle case yìí now.
Tèmi àtẹ̀yà àjọ ní case nígbà tí mo ṣe lọ́ọ̀yà, Ọlọ́run ò jẹ́ rọ́rọ̀ case, kò kàn sáyè fún àti wọlé náà ni.
Why tẹ́ ń behave by now? Mo ń bá yín sọ̀rọ̀ like gentleman. Ó yẹ kẹ́yìn náà lè reciprocate now.
Àgbàsọ ẹ tó dàbí drawing book yìí, èmi ń wọ̀n gbogbo bọ́ sí lọ tó ń bọ̀, ọ̀ lè wọlé.
Nǹkan tí wọ́n gbà yín sí bíbá yìí fún sẹ́ẹ̀mọ́ mínì tó ń pè ní gatekeeper.
Ilé sí géètì fọwọ́ lọ sanwó oṣù fún mi ni.
Ẹ wo, kò dìgbà tó bá jẹ́ pé mi ni mò ń sanwó oṣù yín kó tó di pé ẹ máa sí gate ilé.
Wo bí sọrí tó bá wọnú mọ́tò ikọ́ ọmọ lọ, tí n bá fi eyín dá bátà ní sí ọlá, n ó jọ látòrí délẹ̀, gbogbo jíǹsì yóò mọ̀ tó mi jẹ, ìfẹ́ yín yá tí ń jẹ gbogbo ẹ̀ dànù ni.
Ẹ máa sí gate, you open the gate and close it for whoever tó bá wà wọn wá sínú ilé yìí.
Ó dá irùngbọ̀n bí apá báàgì wọn àjọ wà lẹ́nu.
Ṣé mi ní ìdí kí n sọ pé mi ni mò ń sanwó yín, but àwọn tó ń sanwó yín yẹn, wọ́n á wá bíbá yín sìn, wọ́n dẹ̀ máa command yín, ẹ̀ dẹ̀ máa sí gate.
Ok.
Don't worry, just wait. Hello, sweetie.
Singọ́ọ̀mù ni.
Yeah, I'm here already. Ẹ wò, mi mọ nǹkan tó ń ṣe gate man yín yẹn o. Ó kàn act funny ni, mi mọ nǹkan tó ń ṣe. Kò ṣí gate, kò ṣí gate. Ó kàn ń rọ àwọn ẹjọ́ kan bíbá, ó kàn ń sọ àwọn rubbish ni. I don't know. Yeah.
Yeah.
Yeah, wo, o ní láti jáde, bóyá wàá bá sọ̀rọ̀ àbí kó wá sí gate fún mi fúnra ẹ̀. I don't understand. Okay.
Èèyàn bá gbé DSTV jáde kó mọ̀ fi pèèyàn, ọba àròm tí àtàkọ́ Ọlọ́run lo fóònù kí n tèmi. Ibi ni wọn yóò jọ dé bá ìwé ń tọ́ fẹ́ pè ọ́ lè wọlé mọ́ wọn.
Kí ni gbogbo nonsense? What rubbish?
What's the meaning of all this? What's wrong with you? Ṣé o fẹ́ sọ fún mi pé o ò mọ Ṣẹ̀yẹ ni?
Ṣẹ̀yẹ, Ṣẹ̀yẹ.
Why tó ṣe máa fi Ṣẹ̀yẹ lẹ̀ síta tó lè ṣí gate fún?
Ṣé abẹ́yẹn ni Ṣẹ̀yẹ Kẹ́hìndé? Sáwọn kan ní Ṣẹ̀yẹ Kẹ́hìndé.
Mo ní kó ṣí gate fún mi náà, ṣí gate fún Ṣẹ̀yẹ kó wọlé.
Ẹ dákun, ẹ má bínú. Ṣé táṣẹ bá wá láti Àbújá, kí ni local government fẹ́ ṣe?
Àṣẹ wo? Ta ló pàṣẹ?
Hello. Lókìlì.
Ah, ma ṣe, ah, yes ma.
O ò gbọ́dọ̀ ṣí gate fún anybody ńbẹ̀ yẹn.
You are welcome, ma.
Mommy, Ṣẹ̀yẹ now.
Yeah, you are welcome.
Yes. Miss Lady, you get the hell inside here.
But Mom, this is Ṣẹ̀yẹ now. Ẹ ṣe máa jẹ́ kí Ṣẹ̀yẹ dúró síta. Àlejò mi ni now.
Ṣẹ̀yẹ àbí kí ló ń pè ẹ́? You get the hell out of my house. Tó bá pẹ́ kó tó fi bẹ̀yẹn lẹ̀, I'll call the security. I will release dogs on you.
Mummy, mo like gbogbo eléyìí o, mo like ẹ o. Mummy, ẹ dẹ̀ ṣí gate yìí fún Ṣẹ̀yẹ now, ẹ jẹ́ kó wọlé.
Now get out of my house.
Ma, yes ma.
Ṣé o gbọ́ nǹkan tí mo sọ fún ẹ? You get inside.
Okay ma. Yes ma. You should enter.
Tó bá tiẹ̀ bá mi sọ̀rọ̀, mo lè fọ́ ẹ létí.
You are welcome. Ẹ wọlé.
Honey, please.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run sí. Bí n bá rí 1,000 sí owó tó wà lọ́wọ́ mi, yóò fi pé 5,000 náà. Ẹ̀yin náà ṣé bí irú size yín ló yẹ kẹ́ ẹ wá. Ẹ wá ń bọ̀ wíwá ìyẹn wọ sùn. Ó rè wàhálà sóòlù bàtà yín òun tá a bá jọ wò ó rè sóòlù ju sóòlù lọ. Ẹ wá wọ bàtà òsì torí mọ́tò rẹ́ẹ̀dì, ẹ gbé mọ́tò ẹ̀gbọ́n yín káàkiri ẹlẹ́yìn fẹ́fẹ́. Ìyá ẹ máa lọ, kò sí àyè kìíní mi báyìí. Sẹ́rí kálẹ̀ dúró ní ṣé ẹ morúkọ mi, ṣé ẹ mọ̀ kí táwọn òdò ń pe ajá? Ajá gangan náà ń pè ní lókìlì, lókìlì ló dúró wájú yín. Ìjẹ́ yín tẹpọ̀tẹpọ̀ ni tí sọ ní nǹkan ló ẹran tí màá rún gbogbo ẹ̀ báyìí tí màá rún ẹ pẹ̀lẹ́.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa rò pé bóyá ọ̀rọ̀ yìí ò tó báyìí. But this year I can see that I'm in trouble.
Wèrè ò mà mọ̀ pé nǹkan tó ń ṣe òun ò dáa o. Torí pé tó bá mọ̀ ni, kò ní jáwọ́jà ní hòhò. Sórí nǹkan tí àgbàlagbà bá rí lórí ìjókòó, tí ọmọdé bá gorí ilé, kò lè rí láéláé.
Mummy, ẹ mi ò sọ pé inú yín rùn. Mi ò dé lè kọ̀rọ̀ sí yín lẹ́nu. Mummy, but at this point, mo fẹ́ mọ nǹkan tí Ṣèyẹ ṣe fún yín tó fi deserve gbogbo treatment ẹ̀ fún yín. Mi mọ nǹkan tó ṣe ẹ láyé mi, ẹ jọ̀ọ́.
O fẹ́ mọ nǹkan tó ṣe? Okay.
Oh my God. What is this? Ọ̀gá, kí ló dé? Kí ló jẹ́ sorry? What is sorry? Ẹ sọ fún mi, what is sorry? Ṣé Gbèsè.
Gbèsè. Ẹjọ́ mi sáré ọjọ́ tọrọ mi ò gbé ìtẹ̀lẹ́ mọ́.
Òótọ́ ni kò yẹ kẹ́ni ẹ ní wáìpà àbí?
Mo ní mọ́tì.
Ẹ ní wáìpà àbí? Ṣé ẹ ní wáìpà? Ṣé ẹ ní wáìpà àbí? Ṣé ẹ ní wáìpà? Ọ̀dà kọ́mí ọ̀dà ṣe ẹ ní wáìpà àbí?
Má ṣe, má ṣe, ẹjọ́ má ṣe, má ṣe, má ṣe.
Ṣé ẹ ní wáìpà àbí?
Má ṣe yé.
Hello, young man.
Yes, hello.
You look like a responsible man. Tíyàn èwú ò bá tiẹ̀ yọ ni, ṣé kò yẹ kí gèlè tiẹ̀ bá ní lẹ́rù ni? Tó o bá tiẹ̀ wá rántí age, ọ̀ tó o bá tiẹ̀ rántí status, ṣé kò yẹ kó rántí age? You are slapping an old man.
What?
You dress responsibly. You are behaving like a thug.
I'm behaving like a thug.
Yes. Kí ni gbogbo ṣé ó hit ẹ̀ ni? Kò hit ẹ̀.
Kò hit àbí?
Ṣé kò hit?
Kò hit ẹ̀.
Ṣé bí paint Yes.
Kò sí hit ẹ̀, paint lásán. Okay.
Yes.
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 You know how much I bought this car?
How much do you buy the car?
Ah, oh God.
What kind of nonsense is that?
So mo ń ṣe nonsense àbí?
Ó ń ṣe bí thug.
Okay, don't worry. I will now show you. I'm not a thug but hooligan.
Why are you behaving like a thug? Kí ló fẹ́ ṣe?
Just wait.
Kí ló wà ń bí báyìí? Kí ló wà kí ló wà ń bí báyìí?
Just wait.
Ṣó há ni?
Ẹjọ́ má dá ó lè lọ Yorùbá.
I'm a bloody thug. Okay, I'm not a thug but hooligan.
Kò lè ṣe, mo ní kò lè ṣe anything.
Ṣebí rin I'm behaving like a thug. I'm not a thug but. Yes. Yes.
Ó fọ́.
Yes, mo fọ́.
Ó fọ́.
Yes, mo fọ́. Ẹ̀yin fi tractor yìí ẹ lọ bí compare Muzzle Camry. It's incomparable, man.
Ìwọ ọmọkùnrin má ṣàǹfààní.
Yeah, you can go on your own, I go on my own. You get? Idiot. Ele.
Lórí burúkú lọ́wọ́ tractor ó lọ́ máa wá sẹ́ni Dangote wọ́n fún ẹ tírélà.
Ọkùnrin alákọ̀wé tó bá kúrẹ́ òní sùn rẹ̀. Ó ti gbàjọ́, ti gbàjà. Ẹ̀wọ̀ ẹ̀yẹ ẹ̀wọ̀ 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 tó náà ti gbàjà lẹ́nu.
Àló ti tó.
Ó ti gbàjà lẹ́nu.
Bàbá, bàbá, ẹ jẹ́ ká máa lọ.
Ó ní kúrẹ́ o. Àwàdà ò ní kúrẹ́.
Mo ní ẹ filẹ̀, ẹ fọkàn balẹ̀.
Madam, gbèsè wọlé.
Let's go. Let's go. Ẹ jẹ́ ká máa lọ.
Ọlọ́run ó ní kúrẹ́ bó ti sọ fẹ́ yẹn.
Ah, yeah.
Okay. Okay. Okay.
Mommy, àmọ́ síbẹ̀síbẹ̀, anybody can be in that kind of situation. Àmọ́ mú tó wà nígbà tẹ́ meet ẹ̀ níjọ́ yẹn.
Look, girl, that guy is not normal. He is absolutely abnormal. He is violent. He has a warped psyche. Listen, he has a warped psyche. He is not normal. He is a violent person. Àwọn nǹkan kan wà tó ti ní lójú tó ju olè lọ. Can't you understand?
But allegation they accuse her of, ó lè control ẹ̀ now.
Oh God. Oh God, oh God. Jẹ́ kí n sọ fún ẹ. Níjọ́ tí ọmọdé bá pa eku tó bá dàjẹ́, tó bá pa ẹja àdàjẹ́, níjọ́ tó bá pa ọ̀ràn gidigba, ó ń gbèbọ̀ wálé fún ìyá ẹ̀. Ṣó gbọ́ mi? Èmi ò ní ọrùn fún.
Are you taking me or not?
Be fast with whatever you want to do because I'm running out of time.
Let me finish it.
Ah. Madam, I think I'm about to take my leave. You're wasting my time now.
Bó kí ló máa ń ṣe ẹ́ tó máa ń pariwo náà? Why tó máa ń pariwo báyìí? Ẹ ṣé mo gbóbìnrin ni mí ni? Ah, dúró, dúró, let me fix my shoe.
Kí n tún dúró kó o dé bàtà. Ó lé o. Wàá bá mi lẹ́nu.
Dúró dè mí now.
Wàá bá mi.
Ibo mi ò lè sáré, bàtà mi ga o.
Good morning.
Oh, morning.
Mo ti parí àwọn adjustment yẹn, kẹ́ẹ̀kan sign ló.
Oh.
Oh, Mr. Bayo.
Yeah, sure.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀, àkúṣe àná.
Yes. Yeah.
All right. You may leave.
Okay.
Thanks.
All right, take care.
My baby.
Mr. Latecomer.
Shh. Ṣọ́gà ti bèrè mi.
Ìgbà yìí láàárọ̀. Well, kò tí ì pé 5 minutes ọ̀gá kúrò lọ́fíìsì. Bó ṣe wá náà lọ tún ṣe padà lọ. Wọ́n ní àwọn ní meeting pẹ̀lú Damson One Group of Company.
Yes. I'm relieved. Àyà mi ti ń ṣe gbìgbìgbì tẹ́lẹ̀, mo sọ pé, but now kò sí wàhálà mọ́.
Kí ni? What?
Nothing. I am just looking at you and I think I don't have a choice than to say a compliment. You're looking so good.
Thank you. You're not looking bad as well.
Ah, thank you.
And ṣé bó ṣe máa dúró máa wò mí láàárọ̀ kùtù nìyẹn? Tètè lọ sọ́fíìsì so that wàá lè parí project yẹn.
I'll check on you later.
Take care of you.
Kúlé díẹ̀.
Ẹ káàbọ̀ o. Níbo lẹ yà sí tí ẹ fi ń bọ̀ by this time?
Má bínú, a busy díẹ̀ lọ́fíìsì ni. Boss wa lọ hold meeting pẹ̀lú àwọn company kan. Company yẹn dẹ̀ lọ tí wá pẹ́. Tó ò bá dẹ̀ ti dé, mi lè kúrò lọ́fíìsì because report tó bá mú bọ̀, òun ni department mi máa work on.
Okay, no problem.
So, Alpha, ṣó ti jẹun?
Mi ti jẹun kan, but mo kàn rí bí drink kan nínú fridge, mo lè mú.
Oh, bóyá kí n sáré sort nǹkan out fún ẹ kó jẹ.
Okay, no problem. But mo mọ mi jẹ any swallow food.
Okay, kò sí problem.
Mo fẹ́ kejì mi dà.
Ó díẹ̀. Ó yẹ kó mọ̀ náà, kejì wà lọ́dọ̀ mọ́ mi. And tí bá ti pẹ́ dé láti ibi iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, mi ò kí ń lọ gbé. Kò yẹ kí lè string tiẹ̀ náà.
My dear, ó strange o, kò strange o. I need to see my daughter this night.
Ó dá mi ò gbọ́.
Ó gbọ́. Ẹ wọ́n ní kó yọ owó elépo tó wà létí ẹ̀ náà.
My dear, kò lè possible. By this time, ilẹ̀ ti ṣú.
What's wrong with the time? Kí ni gbogbo nǹkan tó kàn mí pẹ̀lú time tó time ṣe kí ni kan? Mo ní kó mo fẹ́ rí ọmọ mi, ìwọ ń sọ̀rọ̀ time. Kí ló kàn mí pẹ̀lú time? Ee, màá gbọ́, mo fún ẹ ní just 2 minutes. Kò dìde sí kó lọ bá mi gbọ́ ọmọ mi wá.
Ó dé kó yẹ kó lè tó gbogbo ilé ìnáwó. Báwo ló ṣe ń take it too serious báyìí? Ó dẹ̀ jọ́ náà, mi ò lè lọ.
Mo ń take pé mo fẹ́ rọ́mọ mi.
Tá ilé ti ṣú, wo time.
Ha, sórí ẹ̀ pé ṣá, mo ń take pé mo fẹ́ rọ́mọ mi too serious. What do you mean by that?
Ó wà lọ́dọ̀ mọ́mì mi.
O tún dàgbà mọ́ ṣe pa.
Ah, mo tún mọ̀ wọ́ yé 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 yé. Mo máa lọ, mo máa lọ, mo máa lọ. Yé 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 yé.
Tani ẹni sùúrù ọ ẹ bá ọ̀nù jẹ́ gbà yẹn. À ń bọ̀, ẹni sùúrù. Ẹ àǹtí mo fẹ́ tí ò sí.
Ẹ̀hẹ́n. No, kí ló dé?
Tẹ́ ẹ forú rìn bí ọ̀rọ̀ ní ẹ̀ wá goni.
Kò sí, kò sí, mo ń bọ̀.
Ẹ ń bọ̀ bò. Kí ló wá ṣẹlẹ̀ tẹ́ lè rìn ní táìmù láì jẹ́ pé ẹ̀ lágo lọ́wọ́?
Mọ́mì kalẹ̀.
Kí ló dé?
Kejì ńkọ́?
Kejì báwo, ṣé kò sí?
Actually mo lálàá burúkú kan sí ni. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ́mọ mi.
O lálàá burúkú kan sí? Ọmọ tẹ́mi ṣẹ̀ṣẹ̀ pet tó ṣẹ̀ṣẹ̀ sùn sìn. Ṣé torí ẹ̀ ló ṣe wá?
Bẹ́ẹ̀ni.
Ọkọ ẹ̀ dẹ̀ aláwọ̀ ẹ̀ kó máa bọ̀ nídàá yìí, kò lè stop ẹ.
Ó sọ fún mi kí n má jáde rárá, but èmi mo insist. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ àlá là ń sọ. Ẹ jẹ́ sáré lọ pick ọmọ mi sódà máa tètè máa padà lọ sílé.
Ní àwọn owó táìmù ni ní òru yìí, you can't go. Ńgbà tẹ́mi ti retí ẹ nírọ̀lẹ́ pé kó wá gbọ́mọ tí mi ìdẹ̀ ti rí ẹ, èmi tí assume pé o wà mọ́nà nìyẹn.
Wá, èmi ò lè allow ẹ kó lọ́ndà yìí. Sùnmọ́jú, tó bá ti dàárọ̀ ọ̀la kó o tètè máa lọ.
Mo mà dáràn o.
Ẹ wá gbà mí, ọ̀ràn bá wo?
Mummy, mo ń lọ bí iṣẹ́, mo ń lọ bí iṣẹ́ láàárọ̀ ọ̀la.
Nǹkan náà ni mò ń sọ, wá sùn tí ọmọ ẹ kó o bá ṣeré, tó bá dẹ̀ ti dàárọ̀ la kùtùkùtù máa jí lọ lé, ìyẹn ńkọ́? Èmi ò lè allow ẹ kó o lọ ń dà yìí, tètè pé ọkọ ẹ kò tètè sọ fún pé o ò wá mọ́ lálẹ́ yìí. Bóyá wá sùn tí ọmọ ẹ, tó bá dàárọ̀ kẹ́ máa lọ, o gbọ́ mi? Ó dàbọ̀, bóyá tètè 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 tètè. Nìṣó. Mélòó mo bí? Mélòó mo bí tí màmá fi mọ́ tàpàlà káàkiri?
Honey, káàárọ̀. Hello, Báyọ̀. Ah, báwo ni? Káàárọ̀. Jọ̀ọ́ Báyọ̀, mo need favour kan from you. Mi ò ní lè wá síbi iṣẹ́ lénìí. Wo, ó fẹ́ rẹ̀ mí díẹ̀ ni. Mi rò bí mo máa lè wá sọ́fíìsì láàárọ̀ yìí. Mo kò fẹ́ kó bá mi cover up lọ́dọ̀ ọ̀gá. O ṣé, o ṣé gan. I'm very, very grateful. Ó kò ní bára yẹn ṣe ń ṣe mí ni. Wo, màá wà okay. O ṣé, o ṣé dear. Thank you very much. I'm grateful. Thank you.
Pẹ̀lẹ́, báwo wà lára ẹ̀ ń sìn?
Oh, thank you very much. I'm feeling better. Thank you.
Oh, okay. Ìgbà tí màá fi ṣetán lọ́fíìsì lánàá, it was so very late, then I was so tired. Mi á gbalé lọ jẹ́jẹ́.
Yeah, thank you all the same. I appreciate. And also, thanks for the message.
You're welcome. Ó mọ̀ pé ojú mi ò tó ẹ, so dandan ni fún mi pé kí n máa fi ẹ̀mí kí n máa fi bá ẹ rìn.
O ṣé.
You're welcome.
What is it?
Kí ló ṣe ẹ́ lójú?
Mo máa fojú gbá nǹkan ni.
Níbo ni ẹ?
Ọlọ́mọ àjàre ṣù. Ilé náà ni.
Kò tán. Látàrí òní balẹ̀, wọ́n máa ṣe gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n káàkiri ni. Ilé tó ti ń gbé tí yóò kì í ṣàjòjì ẹ̀, ó tún lọ ń fojú gbá ń bẹ̀. Anyway, ṣé kò ṣáàdùn ẹ púpọ̀?
Not at all. I'm getting better.
Good. Wo, let me finish what I have in the office. Mama, check it later.
O ṣé, ọ̀rẹ́ mi.
Oh. Okay.
All right, have a nice day.
Wow. Wọ́n ìdájú ṣá. Kí ló ń rò? This is pure wickedness. Why would a man treat you like this?
Ó sú mi. I'm tired.
Ó sú ẹ.
I'm tired.
Ó dẹ̀ ń lọ sú ẹ. Dúró, o ò lè sọ fún mọ́mì ni. Ìwọ náà lólùgbèjà náà. Why would a man treat you like this? This is not nice.
Kì í sọ fún mọ́mì. Wo, ìsọ inú ẹ̀kún nìyẹn. I can't tell her anything. I can't.
What are you saying? What is Isonueku? What has Isonueku got to do with what is on ground? Ah. Ó kọ́ máa kú sára díẹ̀díẹ̀ ni if care is not taken.
See, Bayo, I'm confused. I'm tired. I don't even understand what to do. I'm tired.
Wait a minute.
Is there something you are telling me? Bàbá yẹn mú nǹkan àbí?
No? See, I can vouch for him. Kò mọtí. He doesn't know how to take anything made of alcohol.
So, Ládé tó ń hùwà báyẹn. Why would a reasonable man treat his housewife this way?
I don't know. I don't even understand. Really, I'm confused.
Can we continue this in the room? Let's go to the room.
Stay room.
We can continue in the room. Don't you understand? Hmm?
Stay.
Okay, hold on. Hold on, come. Hold on. Continue in the room, okay?
Ah, baby.
Oh.
Jọ̀ọ́ gbé mi sílẹ̀ kí n receive call yìí.
No. Go on. Pick the call.
Hello, ọ̀rẹ́ mi. Ah, mo ṣì wà lé o. Ẹ́ ìmọ̀ ẹ̀yẹ tí ń bọ́ gbogbo àbí? Àwọn Raymond kọ́. Okay, wọ́n wà mí, okay. Ah, wọ́n ò ní pẹ́ máa lọ kẹ̀. Wọ́n ò ní pẹ́ máa lọ. Ah, okay, mò ń bọ̀. Mò ń bọ̀ sín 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 sín, mò ń bọ̀. Baby, jọ̀ọ́ mo ní láti sáré lọ síbi kan sín sín, jọ̀ọ́.
Síbò.
Somewhere very, very important. Very, very important.
Important than me?
Eh, it's not like it's important that, but I just have to go.
You need to go to the room.
Mm-mm. Mm-mm.
Mo ṣe ara mi títí di already now.
Mo ti ń bọ̀, mo ti ń bọ̀ wá rí nísinsìnyí. Ẹ, mo ti ń bọ̀.
Again. For this kind mood.
Báwo ni Dámilọ́lá ṣe ń hùwà bí aláìbìkítà báyìí? Kàkà kó sàn lára ìyá àjẹ́, ìkúnlẹ̀ abo ló ń kún ní gbogbo ìgbà. Àbí torí pé mi ò tí ì fẹ́ sílé ló ṣe ń hùwà báyìí ni? No. Ṣé bí àwọn àgbà ní ojú tó bá máa bá ní kalẹ̀ kò ní tàárọ̀ ṣe pin. Wọ́n tún ní ká ṣe introduction kí n lọ mọ àwọn òbí ẹ̀ ká lè bẹ̀rẹ̀ sí í gbé ní lọ́kọláya. Bó ṣe ń fè ní dọ́là ló ń fọ̀lá dọ̀túnla. Èmi náà dẹ̀ lanúlẹ̀ mò ń wò ó. Ah. Ṣé kìí ṣe pé mo ti fi ọwọ́ ara mi fa wàhálà báyìí o?
Ẹ̀sùn ohun ojú rí ẹnu ò lè sọ, ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Bó bá jalè ní lórí ńkọ́, ọwọ́ ẹnìkan ò lè gbé. Ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ ẹ̀sùn. Ẹ̀sùn, ẹ̀sùn, ohun ojú rí ẹnu kò lè sọ, ohun ọwọ́ mi ò tó máa fi
Kí ni rubbish yẹn? Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó lè ń lọ. Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀, lè dá mi lóhùn. Kí ló ṣe é? Wá. Ó ń lọ sí oko ẹ̀tẹ́, ó dẹ̀ ń fi aṣọ ẹ̀tẹ́ òfin bora. Mo fẹ́ dá mi lóhùn question tí mò ń bi ẹ́ léèrè. Who is that Bayo?
Okay o, if you care to know, Bayo is a friend and a colleague.
Bayo is your friend and a colleague.
Yes.
Okay, ó ní adviser àbí?
Ah, kí ni gbogbo nonsense yìí now? Irú question wo ló ń béèrè lọ́wọ́ mi?
So, èmi ni mò ń sọ nonsense àbí? Èmi ni mò ń sọ nonsense àbí?
Èmi ò lè sọ o.
Wípé mo ti ya wèrè àbí?
Mi ò mọ̀, mi ò lè sọ.
Èmi, ah, ìwọ, mo fẹ́, are you insane?
Eh, kí ló sọ yẹn náà? Am I insane?
Yes.
Ìwọ ni kò yí ọpọlọ ẹ wò. Mo ní kò yí ọpọlọ ẹ wò because it's like screw kan ó ti já, ó ti já ní brain ẹ.
Mo fẹ́ kí n yí ọpọlọ mi wò. Oh my God, mo fẹ́ ní ẹnu tiwọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ, ó ti ya wèrè. Ah!
Yé, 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 yé. You slapped me.
Yes, I slapped you. And I will slap you again. If you don't mind, I will slap you again. Try me.
Oh my God. My God. Mo fẹ́ slapped me. Yé, yé, yé. Mo fẹ́ gbá mi ní etí. Mo fẹ́ gbá mi ní etí. Oh, I don't think I'm going to anywhere this morning anymore. Mi lọ sí ibi kankan. Mo fẹ́ gbá mi ní etí. A ṣe bẹ̀rẹ̀, mo lọ bọ́ ẹ̀wù mi lẹ̀. Mo fẹ́ gbá etí mi. Mo fẹ́ slap me. Mo fẹ́.
Well done, sir. We'll be having the meeting by 2 o'clock, and we'll also be having the meeting by 7 p.m. It's going to be a dinner meeting with 17 Productions. And Harrods companies have replied our mail as regards to what we requested for. Then lastly, sir, proposal on here, I need to sign it so that we can pass it to the board of directors. Sir, yeah, by my sign, sir.
Please, go back to your seat, please.
Sir, but we've been on this thing for a very long time, sir.
I said go back to your seat. Get out!
Okay, sir.
What are you still waiting for? Please go out. Mo ní kó máa lọ.
Okay, sir.
Mommy.
My dear.
Ṣé ṣá like taste ọbẹ̀?
Ah, mo like ẹ o. Ebí ọwọ́ ẹ tẹ́lẹ̀ náà.
Àbí o, ẹ̀yin mo fi jọ.
Ọkọ ẹ ò tí ì dé látàárọ̀ ni.
Ah, traffic ló máa máa hold ẹ̀. Kò ní pẹ́ dé, traffic ni.
Àbí bàbá ti gbalé fàájì lọ.
Mommy, no, Ṣèyẹ is not like that.
Ah, a ní òye trust ọkùnrin.
Mommy, mi trust ọkọ mi.
Yes. That's nice.
Hello, darling. Sweetheart.
Ọkọ. Welcome. Fine, thank you.
Mommy.
Ṣàlàáfíà ni.
Àlejò ńlá la gbà yìí o.
Àlejò ńlá ni o.
Ó dẹ̀ lè pè mí kó kọ́ mi kó sọ fún mi pé mọ́mí wà around.
Mo mọ̀ pé wàá ṣèdè bá wọn náà ni.
Ẹ kàlẹ́ ma.
Ṣàlàáfíà ni.
Yes ma.
Ọkọ mi.
Yes ma.
Ṣe.
Yes ma.
Wá jẹun.
Ẹ ṣe ma. Ẹ jẹ́ kẹ́ wá yọjú sí wa.
Ah, èwo la wá ṣe? Nígbà tí ọkàn wa ń fàyìn, Àti pé ọmọ yín báyìí, láti mi, láti mi, láti mi, bó ṣe ń pariwo nìyẹn. Òun ni mo bá ṣe ya alábá ṣe ya rura wa wá.
Ẹ̀jẹ̀ ni. Ẹ kejì náà wá dáǹsì.
Ah, bóyá débi báyìí, ní ara ẹ̀ balẹ̀, ó ti sùn.
Ọ̀dà, my dear, jẹ́ kí mi wọnú ilé kí n lọ change. Kí n dẹ̀ tún fi yẹn wo kejì mi.
Okay. Kò sí problem. Mọ́mí, mo ń bọ̀.
Káàbọ̀.
Mọ́mí,
Ó jàre.
báwo ṣáà ní ṣé báwo ni everything ma?
Ah, a dúpẹ́ o, iṣẹ́ ò gbóorun púpọ̀.
Ẹ wo, in fact, ẹ wo, a ní choice ma, a ní choice.
Lọ́wọ́ ara.
Èmi náà ti ń wojú yẹn, ó dàbí ẹni pé ojú yẹn fẹ́ look familiar sí mi.
Well, anyway, kì í máa gba àsìkò yìí because ìgbà míì máa ń wà, ọ̀rọ̀ máa wà, but kò ní sí time fún láti sọ. Ìgbà míì kedere time máa ń wà, kò kì í sí ọ̀rọ̀ tí èèyàn fẹ́ sọ, and I'm very sure that bẹ́ẹ̀ ṣe wà ẹ̀yin náà try láti meet up one or two things.
Oh, yeah.
I'm not, èmi náà dẹ́ busy nílé. Thank you.
Ìfẹ́ ṣá. Ṣé ohun tó ń jẹ́ ìfẹ́ ṣì wà?
What do you mean?
Ṣé kí n máa tanra mi ni? I don't believe there is anything called love anywhere. But you know what? I do believe the word love still exists.
Anyway, mo fẹ́.
Yes?
You are right. If you don't believe in love existence, nítorí pé sórí àwọn ọkùnrin tí a wà lóde òní, àtúrọ́tà bí èlùbọ́ òun ló pọ̀ láàárín gbogbo wa. But at the same time, kò ń ṣe bíi ti Olúwaṣeyẹ.
Ọkùnrin. Ah, ẹnu ẹ dùn.
Well, mo mọ̀ pé kò sí nǹkan tí mo fẹ́ sọ. But you just give me a trial and I will surprise you.
Surprise me.
Yes.
Stop it. Ah, stop it now. Ah, kí ló dé?
Ìfẹ́ mi.
Ẹ̀ ṣé surprise tó sọ pé ó ní fún mi ni?
No na, ìfẹ́ mi, mo má bínú. Ó sáà mọ̀ pé à ń ṣeré ni now. Wo òkèlè ló jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ tí a fi gbé ọ̀rọ̀ mi.
Wo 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 wo. Mi ò understand àwọn èdè yẹn.
Wo ìfẹ́ mi. Okay, I still have a surprise for you.
Surprise. Irú surprise wo?
Just close your eyes.
Kémi díjú mi.
Yes.
Kó wá bẹ̀rẹ̀ sí máa trespass.
Kí ni gbogbo yẹn sìn? Ẹ̀dẹ̀ tí wọ́n á take it personal.
Mi ò díjú o.
So trust me ni.
Trust. Pẹ̀lú ìtò ṣẹ̀ṣẹ̀ tán ẹ̀.
Ọmọ náà tí bá ń ṣeré ni. Okay, oya má bínú, oya má bínú, oya má bínú. Oya, close your eyes.
Okay, let's hope so.
I'm coming, I'm coming.
Oh yeah.
Wait now. Oh.
Oh my God. Are you for real?
Yes, I am.
Jesus. Jeez, I love it. Oh, darling, thank you. Thank you.
Thank you. Oh my God. Ah. Wọ́n lọ fi wọ́n mọ́ mi. Oh my God, jẹ́ ìpọ̀rẹ́ mi, where's my phone?
Mo fẹ́ gbà lọ́wọ́ mi.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí?
Ìwọ ń bi mí léèrè pé kí ni ìtumọ̀ gbogbo eléyìí, àbí? Ó ń bi mí léèrè àbí? Wo, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Ìwọ ò gbá mi ní etí. Mo fẹ́ o ní àyà ò lè gbá mi létí. Wo, tí o bá ń ṣe ọlá pé màmá ẹ tó wà níbí lálẹ́ àná, mọ́mí ẹ ni, alẹ́ àná ló yẹ ká ti jọjọ bẹ̀rẹ̀ ìjà wa, because I can see it now that you are a fighter. Jẹ́ ká bẹ̀rẹ̀ ìjà wa nísìn. Mo postpone ẹ̀ dé níní nígbà tí mo ti rí mọ́mí ẹ̀ pé wọ́n wà láǹtí lálẹ́ àná, àti pé tí mo lọ síbi iṣẹ́ láàárọ̀ yìí, mo ra lọ jẹ́jẹ́ mi ni, but mo ti dé lálẹ́, mo tètè close nítorí títí ẹ. Jẹ́ ká jọ bẹ̀rẹ̀, wàá gbà ń sìn. Tí mo bá nà ẹ́ tán, wàá wá kó gbogbo ẹrù ẹ, gbogbo nǹkan tó bá jẹ́ títí tiẹ̀ pátá tó wà nínú ilé yìí, wàá máa kó lọ sí ọ̀dọ̀ mọ́mí ẹ. Tó bá jẹ́ pé bí mọ́ sí ẹ̀sìn máa ń gbádà díẹ̀ létí nìyẹn, wàá lọ bá ìyá ẹ.
Jọ dúró síbi tó sọ dé yẹn. Tí o bá fẹ́ bú mi, bú mi kájọ búra wa. Tó ń gbọ́ mi, èmi ò fìyà tèmi mi fi ta yín o. Tó bá fẹ́ búya ẹ̀, o lè máa búya tiẹ̀ bó bá ṣe wùn ẹ́, bó jẹ́ bó ṣe máa ń búya ẹ̀ nìyẹn.
Ìyá mi ló lanu pé bẹ́ẹ̀ yẹn?
Yes.
How dare you! Ìyá mi ló lanu pé bẹ́ẹ̀ yẹn? Èmi.
Mo gbé ọ yé! Mo gbé mo dáná, mo dáná, mo dáná. Ó dé ọmọ ti sọ, mo ti gbọ́, mo ti gbọ́, mo máa kúrò ní ẹ̀. Mo máa kúrò ní ẹ̀. Mo máa kúrò, Olúwa ṣàánú mi. Yé, mo dárò.
Ohun ojú rí ẹnu ò lè sọ, ọwọ́ mi
Ọlọ́run, irú wàhálà wo wá leléyìí?
bó bá dálé ní lórí.
Mo fún ní tán.
Ọwọ́ ẹnìkan ò lè gbé, ṣe jẹ́jẹ́.
Píkọ̀ píkọ̀ píkọ̀. Hello, hello Báyọ̀. Ah, Báyọ̀ wo, ó ti ṣẹlẹ̀ o. Ah, bọ́bọ́ yìí ni ó tún ti gbé ṣe èdè. In fact, bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, tí kẹ́rù mi síta. Ó ní òun fẹ́ rí mi nílé òun mọ́. Olúwa, Báyọ̀, jọ, jọ Báyọ̀, ṣé wàá lè? Okay, okay, ó ṣé, ó ṣé, mo ti bọ̀, mo ti bọ̀, ó ṣé. Olúwa jọ̀ọ́, ṣàánú mi.
Ọkàn mi ń roko ìfẹ́, ọ̀rọ̀ kò títí òde lè ro. Ó yẹ̀nà títí òde mọ́ta. Ìyá ni n ò lè ro, ìyá ni n ò lè ta. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni.
Ọ̀gá, mo fẹ́. Ó ń dàbí pé ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, bàbá náà ló máa padà parí ẹ̀. Kò sígbà tó ní sọ̀rọ̀ yìí fún mọ́mí.
Mi sọ fún mọ́mí, I can't tell my mom anything. Kò lè understand. Ṣeré, èmi nìkan lọ̀rọ̀ tí mo sọ èyí yẹn. I can't tell my mom.
O ò lè sọ fún mọ́mí, o lè sọ fún. Okay, kí wá ní solution? Ṣé bó ṣe máa sọ ẹ́ di punching bag tó máa máa lọ ẹ́ lójoojúmọ́ leléyìí ni?
No, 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 no. Don't even say that. I'm not going back to that house. Débi pé ó máa nà mí. I won't allow that. I won't allow that to happen to me. Ayo, you don't know how I feel. I'm tired. I'm tired. I'm even scared of what is happening to my life. Please, Bayo, do something.
It's okay, just calm down.
Ọ̀rọ̀ ìfẹ́
What about your baby?
Ọmọ mi wà lọ́dọ̀ mọ́ mi. Ó ti sọ pé òun fẹ́ gba ọmọ. Báyọ̀, Can I ask you of a favor?
Why not? Go on.
Ṣé o lè gbà mí láyè kí n dúró síbí báyìí fúngbà díẹ̀? Kí n lè fi sort ara mi. So that tí bá ti lè sort ara mi, máa lè lọ. But please just give me a little while, jẹ́ n fi wá bí báyìí. Please.
Why not?
Oh, thank you very much.
All right.
Thank you very much.
See, you don't need all this.
God bless you. You don't understand. God bless you.
You don't have to do this, please. You don't have to do this. Can I also ask you for a favor?
A favor. Please ask.
And you will do it for me.
Yes.
Stop crying.
Okay. Okay. Okay.
Thank you. That's what I ask. Let me prepare your room, then later prepare you something to eat.
Thank you.
Please sit.
Thank you very much.
I'll be back up.
Okay. Yes. Come in. Oh. Báyọ̀.
Oh.
Káàárọ̀. And ó dẹ̀ ṣe àná ojú ò ní tiẹ̀.
You too. So, hope you had a good night rest.
Oh, mi ò wá okay rárá. Just managing.
Báwo wá ní ibi iṣẹ́ báyìí? Ṣé o máa ráyè lọ ibi iṣẹ́?
No. Mi ò lè lọ síbi iṣẹ́.
Bóyá kó mail ọ̀gá kó lè explain situation fún wọn.
Well, èmi náà ti ń rò bóyá nǹkan tí màá ṣe náà nìyẹn.
Good. Wo, jẹ́ kí èmi tètè máa lọ kó tó di pé mo máa late. Ìwọ tó lè gbà mí lẹ̀ ló wà late. So, but tó bá ti fẹ́ jẹun, please go to the kitchen. Ṣe nǹkan tó bá wù ẹ́, everything ló wà ń bẹ̀ o. And make yourself comfortable. And then, ẹ má ronú mọ́ o. Get it off your mind and just move on, okay?
Thank you.
All right then.
Thank you very much.
I'll see you.
Take care.
Yeah.
Have a nice day.
You too.
Yes, I'm coming. Uh-uh. Sister Dami. Ẹ kúrọ̀lẹ́. Ẹ wà surprised pé mo mojú yìí rí. The thing is, eégún mọ ni, when ènìyàn lè má mọ̀. Ṣẹ́rí, a lè má ti pàdé rí o, Báyọ̀ ti ròyìn yín fún mi rí dáadáa. And the fact is, mo ti rí àwọn pictures yín láìmọye ìgbà. Àbí ẹ̀yin kọ́ ni fiancé Báyọ̀?
Ẹ jọ̀ọ́, ṣé Báyọ̀ wà nílé?
Rárá. But nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé ah, Sister Dami, Sister Dami.
Báyọ̀ gbé call mi. Okay. Hello, Báyọ̀. Kí ló dé tó ń cut call mi? Mistake òṣìwò ni. Mistake ni. Okay, ibo ló wà? Ha! Ìwọ wà ń lé. Báyọ̀ òde ń parọ́. Báyọ̀ òde ń parọ́ orí burúkú, ìwọ wà ń lé.
Má worry, wàá rí mi sìn.
Ó dé ń parọ́ fún mi, Báyọ̀, ó dé ń parọ́ orí burúkú fún mi. Ibo? Màá rí ẹ́ sìn.
Baby, ó wọlé ni.
Ìwọ ń bi mí pé mi ò wọlé ni. Ó ń bi mí pé mi ò wọlé ni. Okay o, èmi wọlé o, but nígbà tí mo wọlé, mo rí pé mo ti miss road ni mo fi padà wá sísàlẹ̀ wá kọlẹ̀. By the way, ta ni lady tó wà nílé yẹn?
Oh, mo fẹ́ colleague mi ni, a jọ ń ṣiṣẹ́ ni, colleague mi lọ́fíìsì ni.
Colleague ẹ ní ọ́fíìsì. Colleague ẹ ní ọ́fíìsì. So ilé ẹ̀ ti di ọ́fíìsì nísìnyí, àbí?
See there, ọ̀rọ̀ yẹn pọ̀ gan. You understand, but I will explain everything to you bit by bit, okay? Jẹ́ kí n gbé mọ́tò mi wọlé. Máa lọ sókè náà.
Mi ò lọ sókè.
Okay, dúró kí n gbé mọ́tò wọlé, then we'll work together.
Mo fẹ́ lórí pé ó kòkó ó kókó torí dàbí pé ìwọ fúnra rẹ orí kúnlẹ̀ báyìí, ó dẹ̀ tẹ́rí sí fúnra ẹ̀ ni. Lórí pa fọwọ́ fa ẹni nítorí wọ́n sọ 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 fún ẹ, ìwọ ló gbọ́. O ti gbàgbé pé àwọn àgbà yẹn wọ́n lè rí kán má sọ, wọ́n dẹ̀ lè rí ibi tí ò dálẹ̀ kán tiẹ̀ síbẹ̀ pé kó máa lọ. Ti gbàgbé pé Ọlọ́run dídí fún wọn ní làákàyè ni pé nǹkan tó bá máa ṣẹlẹ̀ lọ́la, àwọn á ti rí látẹ̀ni.
Báyọ̀, ìyẹn kọ́ ló ń disturb mi báyìí. Ṣé kò ṣe pé mo ti fi tèmi kó bá relationship ẹ? Because ìyẹn ló ń bug mind mi báyìí.
Oh, ó kó mi sí wàhálà kankan. Ṣòrí nǹkan tó bá dé bójú, ó ti dé bá bùn mi. Forget about my relationship. Kò sí nǹkan kan tó wrong pẹ̀lú relationship mi. Ṣé orí ọkùnrin yẹn? Ah, ó jẹ́ kó kọ́ ní ọgbọ́n. Legally, ó jẹ́ kó kọ́ ní ọgbọ́n. So ọjọ́ tó bá tún tún ayé wá, àbáyé tó bá tún tún wá, á ní làákàyè bọ́n ṣe ń bóbìnrin ṣe. Wọ́n á kọ́ lọ́gbọ́n pé wọ́n ń lu obìnrin bí ẹni ń lu bàtà.
Sórí ẹ já kọ̀rọ̀ra gbé tọ̀rọ̀ tìyẹn sẹ́gbẹ̀ẹ́. Acceptance mummy ló ṣe kókó sí mi báyìí. Tí mummy bá lè accept decision tí mò ń take nísìn, then I'm okay. Sórí ti Ṣẹ̀yẹ yẹn, let's just put that aside. I don't want to talk about it.
Ẹ̀sùn ohun ojú rí ẹnu ò lè sọ, ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà. Bó bá jálẹ̀ ní lórí ńkọ́, ọwọ́ ẹnìkan ò lè gbé. Ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ ẹ̀sùn. Ẹ̀sùn, ẹ̀sùn, ohun ojú rí ẹnu kò lè sọ, ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà. Tó bá jalè ní lórí ńkọ́, torí ẹnì kan, torí ọjọ́ ọ̀la ẹ̀sùn. Ọkàn mi ń roko ìfẹ́, ó roko títí ó délé ro, ó yẹnu títí ó dé mọ́ta.
Mr. Ṣẹyẹ, ọ̀rọ̀ yóò tí le débi pé a máa fi ìbọn threaten ara wa. It doesn't got into that.
Mr. Lecturer, má jẹ́ kí n gbọ́ anything láti ẹnu ẹ̀. And again, don't try to play smart. Otherwise, o máa rí méjì rẹ̀. I swear to God. Níbo ló fi ìyàwó mi sí?
Ṣẹyẹ, Ṣẹyẹ, kí ni gbogbo nonsense yìí náà? Why tó ṣe ń fi ìbọn fi threaten life ẹni ẹlẹ́ni? Kí ló ṣe fún ẹ? Ó ti ní kí n fi lélẹ̀ fún ẹ and I've left your house for you. So, kí ló tún wá?
Mo fẹ́. Wọ́n bí mi léèrè pé kí ni nǹkan tí èmi tún fẹ́.
Ẹ̀hẹ́.
Kí ni nǹkan tí mo fẹ́ àbí? Ok, ọmọ mi ńkọ́? Àbí kí èmi àti ẹ̀ka tó fẹ́ra, ó gbé ọmọ wá láti ilé yín?
Ok, mo ti gbọ́ ẹ, kò sí problem. Ṣebí ọmọ ló fẹ́ ni? Tó bá yẹ pé ọmọ ló fẹ́, máa gbọ́mọ ẹ wá fún ẹ now. Please drop the gun. Drop it.
Má gbọ́rọ̀ lẹ́nu idiot yìí. Ìwọ àti fool yìí, this fool, ẹ ṣe mítìmí láyé àbẹ̀. You, Mr. Olukoya, do you know this woman is legally married to me? And you kept her here for what? Now, jẹ́ kí n sọ kíni kan fún ẹ. Tí o bá mọ irú èèyàn tí mo jẹ́, you wouldn't have played any stupid games with me. Now, tí o bá dé ọ̀run, o máa lọ gba lọ́ọ̀yà ẹ̀, á dẹ̀ stand fún ẹ. Bóyá by then, o lè win case.
No, I don't even have a lawyer here. Don't.
Shut up! So anything, you will regret your life.
Mo ti bọ̀.
Shut up! Wo, máa kọ́kọ́ gba ọmọ mi lọ́wọ́ ẹ̀. After that, I will know what next. You keep moving. Move, please. Ire. Mo fẹ́. Kí ló ń try láti ṣe yẹn?
Nǹkan tó ṣe fún Báyọ̀, òun lèmi náà fẹ́ ṣe fún ẹ.
Please, mo fẹ́, please. Jọ, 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 please, mo fẹ́, please. Èmi ni Ṣẹ̀yẹ. Please, mo ti kejì, please, mo ti kejì.
Tó bá move an inch.
Yes, yes. Jọ, nítorí t'Ọlọ́run. Mo fẹ́, please, nǹkan tó ṣẹlẹ̀ yẹn iṣẹ́ èṣù ni.
Iṣẹ́ èṣù.
Yes, please, èṣù, èṣù.
Èṣù yẹn gan-an ló máa lo gbogbo wa pọ̀. By the time tí bá pa ẹ́ tán, màá tún para mi.
Hands up. Yeah, drop that gun. Drop the gun. Move. Yeah, move back.
Move. Move. Move, move.
Ẹ ohun tí ó gbé mi wá bí torí mi ò fẹ́ pẹ́. Ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run ó wúwo púpọ̀ torí ènìyàn Ọlọ́run ni mí. Wọ́n yàn mí nítorí pé wọ́n mọ̀ pé mo lè sọ ọ̀rọ̀ yẹn kó yanjú. Torí lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni. Tẹ́yìn bá dẹ̀ ń bá nìyàn sọ̀rọ̀ bí eléyìí, àfi kínú rẹ̀ túká, torí bí oòrùn tó bá dà sí òrí díẹ̀ mọ́ òrí, inú rẹ̀ á dẹ̀ yọ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́ẹ̀tì. Ẹ jọ̀ọ́, lóòótọ́ lọ̀rọ̀ ọmọ yín lórí bó ṣe rí. Bóun náà ló sáàyìnbọn pa ọmọ wa lórí agídí burúkú, inú bíbí burúkú tó bí yẹn. A ò dẹ̀ torí ẹ̀ bínú. Nígbà tí wọ́n wá transfer pé kí wọ́n fún lẹ́wọ̀n kí wọ́n fi dá lọ́lá, àwa náà kọ́ la fà á, àtúnbínú náà. Bó dẹ̀ ṣe wà lọ́hun tí wọ́n ní kò ní dé yẹn, kò ní mí nì. Ṣé ẹdìyẹ dẹ̀ máa wá ń kú ká wá da ẹyin ẹ̀ nù? Èmi dẹ̀ rò wípé ó yẹ kẹ́ ẹ jobì sọ́gbọ́n, kẹ́ ẹ ti ronú dáadáa pé ọmọ kan ṣoṣo tí Olódùmarè dẹ̀ jẹ́ kí transparent láàárín wọn, ó ti yẹ kẹ́ ẹ rán ni pè wá ká wá mú, ká dẹ̀ máa wo ọmọ jólójóló yẹn náà, ẹ dẹ̀ wá ran kankan mọ́ nígbà tí kì í ṣe tiyín. Bí ọmọ wa náà ló introduce oyún fọmọ yín tó fi gẹ́ẹ̀tì ọmọ yẹn, kì í sáà sẹ́yìn lẹ fún lóyún. Ẹ́ òní gbogbo family wa ní kí n wá kí n bá yín sọ pé kí n má bu yín, kí n má dẹ̀ jẹ́ kóhùn mi le, pé kí n kàn bá yín sọ easily, kí ẹ̀mọ́ ọmọ yẹn ló lọ school, màá dúró kí máa tètè mú lọ torí mo máa mú dọ́dọ̀ bàbá àgbà ní oko, wọn máa ṣe àwọn nǹkan kan fún bí a ṣe gbé nǹkan kan bẹ́ẹ̀. So ìyẹn ni mo ṣe wá. Ẹ lómi tútù.
Alómi tútù ó wà nínú kànga. Bẹ́ẹ̀ni. Shetland.
Ẹ mi ò tí ì parí ẹ̀, ṣùgbọ́n ẹ sọ díẹ̀ nítorí mi máa sọ sí i.
You are speaking pure balderdash.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ ẹ mọ gbogbo wa tán. Bíṣọ́ọ̀bù wà ní fámìlì wa lóòótọ́, mi ò lè parọ́. Ṣùgbọ́n problem náà ló jẹ́ kí wọ́n yọjú, wọ́n náà máa wá.
Very stupid. Very nonsensical. Ẹ fọ́n nìṣà.
Ẹ dúró, torí ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ṣe díjú pọ̀ yìí bó dábẹ́ dàbí èébú, kí ni ìtumọ̀ stupid torí mi ò mọ̀.
Mò ń sọ pé orí yín ò pé.
Orí tí gan ò pé máa rẹ̀.
Ẹ máa fọ́n ni o.
Mi ò fọ́ ni.
Mo lẹ fọ́ ni.
Mo ní mi ò fọ́ ni. Ṣé o rò pé kò léèyàn ni?
Wò ó.
Wọ́n náà wò ó.
Orí yín ò pé ni.
Èmi ò ní fẹnu kan oyin nínú ilé ẹ torí pé àjẹ́ ni ẹ, apànìyàn ni ẹ, ìka ènìyàn ni ẹ.
What? What? In my house? Yes, I màá jẹ́wọ́ fún ẹ. Gbogbo wèrè tí mo ti tọ́jú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ màá tú sílẹ̀ fún ẹ̀sìn.
Èmi náà ni mo pọ̀ bá àlú wa.
Òun fẹ́ wá gba ọmọ lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Wàá yà pa mí ni.
I will collect it. I can kill you. Èmi ni mo pọ̀ bá àlú wa. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Kí ló mean?
Àdúgbò!
Wá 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 wá.
Máa padà àdúgbò sí ẹ.
Ọ̀rọ̀ ará àdúgbò tó kù bà mí lẹ́rù. Kó máa fún àwa ní ọmọ wa.
What? What? Ee, kí tiẹ̀ ni mo tiẹ̀.
Ó dọ́tí ìyẹn bá pàwọ̀ rẹ̀ ní wọ́n wá.
Màá pe sójà sí yín. Irú rubbish wo nìyẹn?
Rọ́bìsì níbo? Ṣé bọ́lá ṣe ń tọ́ gbogbo kọ́sẹ́ ń lọ yìí?
What? I will call the security.
Mi ò ní lọ.
I will call soldier. Ajá ìdá lion! Lion! Rubbish. Tọ́nà ẹ mọ̀ pé tó bá forí ẹ̀ fagbọ̀n kì í jẹ́ bẹ́ẹ̀ ni. Wọ́n wá fẹ́ fi orí yín fagbọ̀n ẹ lè jẹ́ bẹ́ẹ̀. Look, I will show you the stuff I'm made of. Idiots.
Orí ọ̀kẹ́rẹ́ kókó láwo máa wí fọmọ ẹni àgbọ̀ ṣòrí ibi táwí fún ìfẹ́ àwí ìgbọ́ tó bá ẹ dé.
Mọ́mí, ẹ sọ fún mi. Ẹ sọ fún mi, mọ́mí.
Mo sọ fún ẹ. Ah, ó mà ṣe o. Ah, ó mà ṣe o. Níjọ́ kìíní àná tí mo kọ̀ jálẹ̀, mo kọ̀ jálẹ̀, níṣẹ́ ló sọ yìí pé mo fẹ́ ṣe é ní ìkà. Ah, ọ̀rọ̀ tún wá rí bó ṣe rí yìí, ire mo fẹ́. Ó tiẹ̀ lè voice out fún anybody.
Mọ́mí.
Ó tún wá mú tiẹ̀, Ó fi kó bá ara bí iṣẹ́ yìí.
Ìtìjú ni, mọ́mí, ìtìjú ni. Ìtìjú ni ó jẹ́ voice out.
Ẹ̀sùn tí mo fi kan Ṣèyẹ níjọ́sí, kò lẹ́sùn kékeré ni mo ṣe control. Ẹ̀sùn kékeré ọ̀hún ló gbé ẹ débí yìí o. Òun ló gbé ẹ débí o.
Mọ́mí.
Ẹ̀yin ọmọ ọ̀sìn, nígbà tí ìfẹ́ bá fọ́ yín lójú tán, ẹ wàá máa fi ibi tó yẹ kẹ́ ẹ fi ríran, ẹ máa fi tẹ̀lé. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ìrírí àgbà ní ìṣàtọ́kùn fún kìlọ̀. Àmọ́ ire mo fẹ́. Ó dájú. Ó dájú o. So o lè mú ìbọn kó o kọjú ẹ̀ sí yàn kó o dẹ̀ yín. Ìkà ni ẹ, ìkà ni ẹ, ọ̀dájú ni ẹ, ọ̀dájú ni ẹ.
Mọ́mí, nǹkan sáyé sọ bí dàní.
Ń táyé sọ ẹ́ dà, òun náà máa fi bú ẹ. Wọ́n á tún kọrin sí i. Ire mo fẹ́ apààyàn, ire mo fẹ́ apààyàn. Àmọ́ ire mo fẹ́, ibi ló fi sú mi. Ó sọ mí sí kólóbó, ó sọ mí sókun ayé. Ìkà mà ni ẹ́, ọ̀dájú mà ni ẹ́. Ire mo fẹ́, níbo ló ti fẹ́ kí n bẹ̀rẹ̀? Ẹlẹ́dàá mi, tí wọ́n á gbọ́. Ọmọ kan ṣo tó bí, ẹbí ẹ̀ tí ń bọ̀ wá gbé o.
Ọmọ mi, kí ló sọ yìí?
Bẹ́ẹ̀ ni, ẹbí ẹ̀ tí ń bọ̀ wá gbé o.
Kí ló sọ yìí? Ọmọ mi.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ń bọ̀ wá gbé.
Ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi.
Stand up.
Ọmọ mi, má ṣe báyìí, ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ jọ̀ọ́, ọmọ mi.
Oh yeah, oh yeah, oh yeah, yeah, yeah. Just stand up, stand up, stand up, stand up.
Ọmọ mi, ẹ jọ̀ọ́. Ah.
Ẹ̀sùn, ẹ̀sùn, ohun ojú rí ẹnu ò lè sọ. Ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà. Bó bá jalè ní lórí ńkọ́, ọwọ́ ẹnìkan ò lè gbé. Ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ ẹ̀sùn. Ọ̀ ẹ̀sùn, ẹ̀sùn, ohun ojú rí ẹnu kò lè sọ. Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà. Tó bá jalè ní lórí ńkọ́, torí ẹnì kan torí ọjọ́ ọ̀la ni. Ẹ̀sùn, ẹ̀sùn. Ọkàn mi ń roko ìfẹ́, ó roko títí ó délé ro, ó yẹ̀nà títí ó dé mọ́ta. Ìyá ni n ò lè ro, ìyá ni n ò lè ta. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni, ọkàn